A kí yín tèkótèkó, a kí yín tẹ̀gbátẹ̀gbá, ẹ káàbọ̀ sílùú Olúmọ níbi tí a ó ti máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí ènìyàn tán, bàbá ọ̀rẹ́ wa, ẹbí wa, ẹni tó ti ṣe takuntakun tó sì làmìlaka dáadáa. Tá a bá sọ pé kíyàn ṣiṣẹ́ ní ẹ̀ka ìjọba fódìdí 30 ọdún, iṣẹ́ kékeré kọ́. Báwo lẹni tí à ń sọ̀rọ̀ nípa lọ́jọ́ tí òní, àwọn náà ní Prince Ganiyu Ashade tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 30 ọdún nínú iṣẹ́ àti ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún.
Akí ọlọ́jọ́ bí káàbọ̀ sáàrin wa ń bí lásìkò tá a wà yìí. Ẹni wípé ẹnu mi ríran dáadáa, mo kí Alhaj Abdulgani Ìṣọ̀lá ọmọ Ìsáde. Ẹ bá ń pa àtẹ́wọ́ tó rinlẹ̀ fún wọn torí Ọlọ́run ọba. Aláàjì gangan rèé tí wọ́n kó wa jọ lọ́jọ́ ìní. Ẹ wo, mi ò ní láǹfààní láti sọ òyìnbó ń bí lónìí. Ẹ máa tẹ̀sán ní fún yín tí mi ò ṣe ní sọ òyìnbó. Nítorí pé ẹni tó ń ṣe nǹkan lónìí, Yorùbá pọ́nbélé ló ṣe nígbà tó wà níléèwé. Bí n bá ń parọ́ kẹ́ ẹ máa já mi. Aláàjì ni wọ́n wọlé dé yìí o. Owó tí ò pariwo. Ọlọ́run, àwọn eré ìṣiṣẹ́ láìlẹ́kì wọ́n tún rìtáyà 35 years in service, kò sáriwo, kò sí wàhálà. Yeah. Okay. Ọlá àràbà tẹ́ ẹ ti gùn. Ọlọ́run wọlé abẹ́ ẹ ti fojú kan kàábà.
Ẹ̀yin tèmi nílé, mo ti ń sọ fún yín láti ẹ̀kọ́ wípé Prince Ganiyu Ashade àti wá ní àǹfààní láti pè ọlọ́jọ́ ìbí tòní.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé o.
Kò sí bí ọba ṣe máa wà tí kò ní ní olórí láàfin. Báwo ni ṣe dùn tó wípé daddy ṣe ayẹyẹ ọjọ́ ìbí lónìí àti ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́?
Inú mi dùn gan ni. Wọ́n ní ẹni tí inú ẹ̀ bá dùn kò gbọ́dọ̀ pa á mọ́ra. Alihamdulilayi rabbil alamin. Nípa ẹ̀rọ́jọ́ tèmi láyọ̀ àtàlàáfíà. Ẹ̀mí wa dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra, owó, àlàáfíà lágbára Ọlọ́run.
Báyìí mo ti wá padà sórí ọba aládé. Sáà, báwo ni inú ṣe dùn tó lónìí tí ẹ ṣe ayẹyẹ ọjọ́ ìbí tó wá sí ìmúṣẹ nítorí ẹ pè é ọlọ́mọdé tó wá sí ìmúṣẹ?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó ní kí a rí ọjọ́ òní tó sì mú wá sí ìmúṣẹ, òun la dúpẹ́ fún.
Kí wá ní ọ̀rọ̀ ìyànjú tẹ́ fẹ́ gbà fáwọn èèyàn torí pé wọ́n ṣe ń díje bọ̀ lẹ́yìn?
Ohun tá a fẹ́ sọ fún wọn ni pé àkọ́kọ́, kí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, kí wọ́n dúró tọ Ọlọ́run, kí wọ́n fọkàn ti Ọlọ́run, kí wọ́n wá ní ẹ̀mí ìfaradà, ẹ̀mí ìfarajìn. Ó ṣe pàtàkì púpọ̀, òun náà ló sì ń gbéyàn dépò àgbà.
Táwa lẹni tí à ń sọ̀rọ̀ nípa lọ́jọ́ tí òní, àwọn náà ni Prince Ganiyu Ashade tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 30 ọdún nínú iṣẹ́ àti ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ní ilé ayé. Nítorí tí mo bá sọ wípé èèyàn ń dàgbà ní ilé ayé tí yóò sì ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, kì í ṣe bí ti ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún, nítorí kò ń ṣe ọjọ́ kékeré rárá o. Lónìí, Prince Ganiyu Ashade àti mọ̀lẹ́bí àti ọ̀rẹ́, àwọn èèyàn ní ìletò sí ìletò ni wọ́n dìde láti wọ́n bá wọn ṣe ayẹyẹ ọjọ́ ìbí tòní. Pàápàá jùlọ Tèmítọ́pẹ́ Mànà Abọ́dẹ́dẹ́ láti kàn ní Kílárígbọ́ TV, àwọn náà wà mí báyìí ká wá fún yín bí ó ti lọ nípa ayẹyẹ ọjọ́ ìbí tòní.
Orí burúkú orí kan ẹnu. Ọkọ yẹn ní èdìdí èdìdí ìdí bàrà o. Èdìdí ìdí bàrà. Aláwọ̀ ayé òní bẹ̀rẹ̀ o. Gani ọ̀tá tó fi ní tó.
Many of them tó jọ bẹ̀rẹ̀ service yẹn, wọn ò sí mọ́. Ẹlòmíì ó ní one problem or the other because of the service, iṣẹ́ ìjọba ni. So inú mi dùn nígbà gbọ́ wípé wọ́n retire successfully. So mo wá láti wá bá wọn ṣàjọyọ̀ yẹn pé congratulations, Olúwa ṣeun.
Bámi ọmọọba Abdulganiu Adelani Ìṣọ̀lá ọmọ Aṣáde àti ìyàwó wọn Alhaja Aminatu Bámidélé aya Aṣáde. Ẹ ní báyìí, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ìdìde dúró níbi tá a bá wà, ká fi yé Aláàjì sí. Lágbára Ọlọ́run ọba mi, ayé á pọ̀ wọn náà lé o.
Pẹ́pẹ́yẹ tí ń pọnmọ díẹ̀díẹ̀, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé pẹ́pẹ́yẹ máa pọnmọ. Ìbọn àlálẹ́ sì rí iye ọ̀gá wà lájì. Ó yá ẹ ẹ gbà ẹ lè rí tí mo rí o.
Orúkọ mi ni Aya Fọláyẹmí Bukola Bísóyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún ọmọ ọba Aṣáde láti rí ọjọ́ ìbí wọn lónìí àti láti fẹ̀yìntì ní ayọ̀ àti àlàáfíà nínú ìdùnnú tí wọ́n fi ọwọ́ wọn gba ẹ̀tọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí gbogbo ayẹyẹ yìí kó lọ bó ṣe kó lọ, ohun gbogbo wà déédéé, kò sí wàhálà, kò sí ìdààmú. A dúpẹ́ fọlọ́run. Yeah. Kò sí abala kan tí a ṣe nínú ètò tòní tí mi ò gbádùn. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ títí dìgbà tí ọmọ bá wọlé, tí wọ́n lọ jókòó, tí wọ́n jó, báwọn èèyàn ṣe ń jẹ, tí wọ́n ń mu, olúkúlùkù ń gbádùn ẹ̀mí wọn, wọ́n ń gbádùn ayé wọn. Èmi pẹ̀lú pàápàá tẹ́ ẹ̀ rí mi pé ayọ̀ yẹn wà nínú mi, tẹ́mi náà ń gbádùn ara mi. Gbogbo abala tí a ṣe pátá, kò sí tí mi ò gbádùn nínú rẹ̀.
الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذريات سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé. Ọlọ́run tí ó ní kí á gbèrò wípé òní a fẹ́ ṣe ayẹyẹ 60 ọdún àti ìfi ẹ̀yìn tì níbi iṣẹ́ ìjọba tí ẹni wa, bàbá wa, ọ̀rẹ́ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, ọmọ ọba Alhaji Abdulgani Adélani Aṣáde, tí Ọlọ́run sì wá ní kí ọjọ́ náà kókò láyọ̀ àti àlàáfíà. Adúpẹ́ fọlọ́run Ọba náà. Bí Ọlọ́run ti wá fún wa ní oore ọ̀fẹ́ tí ìjòkó náà tó bẹ̀rẹ̀ látàárọ̀ débi tó dé, àtọkùnrin wa àti obìnrin wa, àtọmọdé wa àti alàgbà wa, àti débí pẹ̀lú ìdùnnú. Gbogbo ìgbà tá a bá gbéra níbí, tá a bá ń padà sí ibùgbé wa, Ọlọ́run jẹ́ á délé pẹ̀lú ayọ̀, jẹ́ á délé pẹ̀lú ìdùnnú. Ájíwa Abdulgani ìta wa báyayọ̀ bá a ti kó wọn jáde bí ọmọ ọjọ́ 8 yìí, eléyìí má ṣe é ní òpin ayé wọn, má ṣe é ní òpin oríire wọn, àtàwọn àtìyàwó àti gbogbo wa lápapọ̀. Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa bí abùkátà wa, já délé bá re àrìnàkóre fún wa, jẹ́nu wọ́n dùn. Irú eléyìí àwa tá a ti ṣe àtàwa tá a tún máa ṣe, Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa. Alladhina amanu wa tatma'inna qulubuhum bi dhikrillahi, Allah bi dhikrillahi tatma'innul qulub. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Last year, when he said he would be 60, I looked at him, I said, "Ah, ah, Oga, báwo lẹ ṣe lè pé 60?" If he didn't say it, you know he's 60. He didn't look it at all. He's a very nice man. He's joining the league of what they call red. What do I mean by red? Retired and extremely dangerous. Because at that age, he's free to do whatever he wants to do in life.
He has achieved a lot. He came, he saw, and he has conquered. So ìdùnnú everybody ni kí kó ṣiṣẹ́, kó dẹ̀ fọwọ́ ara ẹ̀ gbẹ̀tọ́ ẹ̀. Inú mi dùn fún wọn because he has one good quality, and that quality is he knows how to write. When it comes to report writing, I don't think I've seen anybody as good as himself, because he writes. If he brings it to you, you type, he will do correction. He can correct like four times, to at least to get the best of what he wants. That's a feature tí mo kọ́ lọ́wọ́ wọn, and I think I still want to learn more because I want to go and look at the files to see how he writes, because he's a master. So I wish him all the best.
Yes, àti ń débi kò gbòdú bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà là ń tẹ̀lé lórúkọ bàbá wa ọmọọba Abdulgani Adélani Ìṣọ̀lá ọmọ Ṣáde tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí pẹ̀lú ìfẹ̀yìntì wọn lẹ́nu iṣẹ́ ìjọba. Tá a bá sọ nípa distinguished bàbá, ohun tí wọ́n ṣe nílé ìwé nìyẹn, ṣùgbọ́n àwọn olóyìnbó máa ń pe kinní kan ní area of specialization tí bàbá specialize lé lórí. Ọpẹ́ ni fún Ọlọ́run. Tá a bá sọ nípa author, bàbá ni. Tá a bá sọ nípa journalism, bàbá wà ń bẹ̀. Kí lẹ fẹ́ sọ tẹ́ ẹ̀ bá bàbá ń bẹ̀? Tá a bá sọ nípa àfáà gan, bàbá tó wà ń bẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run. Bàbá yín dúpẹ́ láti bẹ̀. A ní kí n sáré recognize bàbá wa Chief Adéọ̀sùn Smith. Bàbá Smith, ẹ iléeṣẹ́ yìí ò ní jóná lágbára Ọlọ́run. Yes, mo rí bàbá, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Also Alhaj Túndé Bọ̀rọ̀ Kínní, bàbá náà torí Ọlọ́run bàbá. Yes, àdúpẹ́. Láti bẹ̀, gbogbo àwọn Yewa Descendant Union, akí ẹ̀yin náà. Ẹ̀bùn láti ẹ̀ bá ń gbọ́ lórí rédíò Family Radio 88.5 FM nílùú Abẹ́òkúta ń bí àjọ wà nínú ilé àjọ ń ṣe ni. Sẹ́rífù lèmi ń jẹ́ onídé náà lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ bìṣìbìṣì ọ̀lù òpè alágbára ní bá wọn gbé bẹ, èmi lọ́mọ bìṣì ṣúrú ọkọ̀ ìlú bàtàbàtà, èmi lọ́mọ nígbó mariwa àjèjì wọ̀ àjèjì tó bá wọn gbóró èèyàn àsìgbóró lọ. Ìwọ́n náà ní MC Delicious oníkàngọ̀rọ̀ tó ń sun 33 àwọn olómi tútù gbogbo àgbà ńlá ayé.
Èkó ni wọ́n dé bá wa. Ọ̀gá, ọ̀rẹ́, ẹ̀gbọ́n àti bàbá ni wọ́n jẹ́ fáwa. Àwa la tẹ́wọ́ gbà wọ́n. In fact, èmi gan ni wọ́n dé sí lọ́wọ́ báyìí lẹ́kọ̀ọ́. And látìgbà tí a ti mọ̀ wọ́n, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó yẹ kéèyàn rìn súnmọ́ pẹ́kípẹ́kí ni wọ́n. Ẹ̀gbọ́n dáadáa ni wọ́n. Ẹ̀gbọ́n lèmi ń pè wọ́n. Ẹ̀gbọ́n dáadáa ni wọ́n because wọ́n ṣe dé, èmi pẹ̀lú wọn ní nínú ọ́fíìsì, a máa sọ̀rọ̀, a máa jọ jáde, a máa jọ padà, a jọ lọ jẹun. We are close. He is a good person. Àdúrà mi fún ẹ̀gbọ́n Adélani òun ni pójú òní tì í, kò ní ṣàṣetì, gíga gíga báyìí ń tòkè, bó bá dẹ̀ ṣe ń wòkè báyìí, Ọlọ́run á máa dá lóhùn ní lágbára Ọlọ́run. Wákàtí yìí, wọ́n á mọ̀ sówó, wọ́n á mọ̀ sọ́mọ, wọ́n á mọ̀ sí fọkànbalẹ̀, wọ́n á mọ̀ sí ìgbéga lágbá gbogbo ọ̀nà tẹ́lẹ̀ tí gbogbo ohun tí wọ́n ti ráyè ṣe tẹ́lẹ̀, nítorí ní ibi tá a ti ń ṣiṣẹ́, wàhálà pọ̀ díẹ̀, kò sáyè, kò dẹ̀ tún sí gbogbo nǹkan kọ́ ni iṣẹ́ fàyè gbà wá láti ṣe. Bọ̀ tí ń sìn wọ́n bá ṣe ná báyìí, wọ́n á máa rí mú ni. Ìtàn bá dẹ̀ tọ́jú sẹ́yìn báyìí, á tún máa yọjú sí wọn pé bí mo wà o. Lágbára Ọlọ́run, ọkàn wọn á balẹ̀, ìlọsíwájú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n á dẹ̀ falàfíà lò ó.
Gbogbo ìdílé Sọ́líù láti ìlú Ìsẹ́yìn, níbi tí bàbá wa táwa ti gbéra láti Yewa tá a lọ mọ́mọ́ ń bẹ̀. Mo kí gbogbo yín pátápátá, àdélébáre àrìnàkóre o. Àwọn ọmọ Ìsẹ́yìn, Ìsẹ́yìn orò, ọmọ ẹgbẹ́ dímọ́kọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni màámi, ṣé mò ń gbà á? Ní báyìí, ẹ jẹ́ kí n máa pe bàbá wa tí wọ́n jẹ́ alága ọjọ́ ìní, bàbá wa AS. Àwọn ni ọ̀rọ̀ yẹn kàn báyìí ní pápápá. Bàbá wa Pópóọlá James, current administrative secretary, Lagos State INEC. A round of applause for him, please. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Bàbá, ẹ máa bọ̀.
Ọlọ́jọ́ ìbí òní, Alhaji Prince Abdulganiu Adélani Asade àti ọlọ́wọ́ ẹgbẹ́ wa, mọ́mí wa, mo kí yín púpọ̀. Mo kí gbogbo ẹbí Asade, mo kí gbogbo àwọn tí a fi ìwé pè síbi àjọyọ̀ ọjọ́ òní. Ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé Ọlọ́run la bá pè ní alága ọjọ́ òní, Ọlọ́run gan tiẹ̀ ní alága, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run fi ṣe alága ọjọ́ òní gangan òun ni bàbá wa ní iléeṣẹ́ wa INEC ní ìpínlẹ̀ Èkó, bàbá àrà, bàbá tó mọyì ọmọ, Sam Olúgbádébọ̀ Olúmẹ̀kù. Àwọn gan ni alága ọjọ́ òní, ṣùgbọ́n fún ìdí kan àbí òmíì wọ́n ti ẹ̀fẹ́ wá, torí gbà tí ọmọọba Asáde ti pè wá níjọ́ Tuesday ni wọ́n ti pè mí. Wọ́n ní wípé ẹni wa tí wọ́n fẹ́ ṣe àjọyọ̀ lọ́jọ́ òní o, ó yẹ kí gbogbo wa ká gbárùkù, ká fọwọ́sowọ́pọ̀, ká wà níbí lẹ́ni. Wọ́n sì sọ fún mi báwọn ṣe fẹ́ gbé ìgbésẹ̀ pé àwọn á gbé flight wá sí Èkó, báwa jọ wá síbí lẹ́ni. Ṣùgbọ́n nígbà tí ó di àná, wọ́n ń pè mí wípé kò mọ̀ sí flight ní àti Àkúrẹ́ wá sí Èkó, ọgbọ́n wo la fẹ́ dá sí? Wọ́n á sọ pé èmi kan tiẹ̀ ń wo pé bí ìpéjọ Sunday pé mi mọ̀ bọ́yá pé kò yẹ kó ọmọ wà bẹ́ẹ̀ o, kò yẹ kó ọmọ. Èmi gangan mo fẹ́ wà bí ìbá ṣe ti flight tàbí tí ìbá ṣe tàwọn Fúlàní darandaran tí wọ́n ń gbéyàn lójú ọ̀nà, pé àwọn ìbá tiẹ̀ sọ pé káwọn kó sínú mọ́tò, torí wípé ẹni yìí ọmọ ọba Sáde ní gbogbo ìgbà táwọn ti jọ ṣiṣẹ́ pọ̀ wípé kò fáwọn ní wàhálà, kò fi iṣẹ́ yẹn sú àwọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn pé èèyàn dáadáa ni, ẹni tó mọṣẹ́ rẹ̀ tó mú ṣe ní ní kókó ni. Nítorí náà ọkà àwọn wà níbí, ó yẹ káwọn wá. Ìyẹn náà ló wá jẹ́ kémi náà wò pé tọ́gà mi bá sọ wípé òun fẹ́ lọ síbì kan, táwa ni èmi tó jẹ́ wípé ọlọ́jọ́ bí èní àtijọ́ ń kó nǹkan bọ̀ pọ̀ láti bí ọdún 3 sí 4 sẹ́yìn, láti 2017 láti jọ ń kó nǹkan pọ̀, kájọ máa ń gbéra wa lọ́pọ̀lọpọ̀ gbájọ wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ni, kó tó di pé mi wá sábẹ́kúta ń bì, kó tó di pé mo tó lọ sáwọn òbí kí tó tún wá padà sí Èkó, láti ẹ̀mọ̀ bá màá tún wá padà sí Èkó. Ṣùgbọ́n Èkó yẹn náà láti bẹ̀rẹ̀ ní 2017, tó sì jẹ́ wípé látìgbà yẹn mo rí ọmọọba Sáde bí ẹni tí ó ṣe faratì, ẹni tó ṣe faradé, ẹni tó ṣe dáradé, ẹni tó jẹ́ wípé kó nìyàn mọ́ra, ọlọ́yàyà ìdáni. So kí ni wọ́n wá sọ pé máa ṣe mí tí mi ní wà níbí lẹ́nìí láti wá sojú ọ̀gá mi? Tí mò ń sọ ni wípé ojú ọ̀gá mi ni mo wá ṣe níbí, ẹni tó yẹ kó jẹ́ òun ní alága ọjọ́ òní tó sì fẹ́ wá, ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tí mo ti sọ yẹn tí ò jẹ́ kí wọ́n lè wá. So inú mi dùn púpọ̀ púpọ̀ torí INEC kìí ṣe ibi kékeré láti jẹ́, kìí ṣe pé wọ́n ń kówó jẹ ní INEC ní o. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ọ̀pọ̀ ní INEC, wọ́n ti la lòmíì ládàá lórí, wọ́n ti la lòmíì ní nǹkan, ṣùgbọ́n kéèyàn tó ṣe ní àti ọdún tí ọmọ Abáṣáde tó ti bẹ̀rẹ̀ tó sì wù tí ò ní pé wọ́n gbé lọ, torí èmi pẹ̀lú wọn mọ sọ pé àjọ máa ń sọ̀rọ̀. Ọjọ́ kan wọ́n wá bá mi lábẹ́òkúta ń bì, wọ́n ń sọ̀rọ̀ yín nǹkan tó ju àwọn rí nígbà tí wọ́n fi wà ní Ogun State ń bì pẹ̀lú àwọn olóṣèlú, pé Ọlọ́run ló yọ àwọn tí wọ́n fẹ́ kọ́wọ́ àwọn bọ́ sọ̀rọ̀. Àbí ṣé mo ń parọ́, ọmọ Abáṣáde? So kéèyàn tó kọ́nà tó kọ́yàn báyẹn, kéèyàn gbọ́n, kéèyàn borí àwọn tí wọ́n fẹ́ kóyàn sí inú wàhálà, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí tó ọmọ ń dàbí ẹni pé kájọ mọ́ wà títí ayé, ṣùgbọ́n wọ́n ní kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò kì í ní òpin, náà ló fi di èyí tí à ń ṣe lẹ́yìn. So ẹ jẹ́ ká mo wá ní orúkọ ọ̀gá wa àtàwọn Tá a jọ ń ṣiṣẹ́ ní ilé àjọ elétò ìdìbò láti wá kí yín kú oríire wípé ẹ rúure, ẹ sì ṣọ́ọ́re, torí pé nǹkan tí gbogbo àwa yòókù náà tí à ń gbàdúrà fún nìyẹn, pé nígbà tí ó bá yá tí ò sì pẹ́ mọ́ náà fún ẹnì kọ̀ọ̀kan wa, pé káwa náà dàbí tiyín. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá yín yọ̀ fún ọjọ́ 60 ọdún tẹ̀ ń ṣe lénìí àti àjọyọ̀ wípé ẹ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìjọba. Mo sì wá gbàdúrà wípé ẹ ṣe ń fẹ̀yìntì yìí, ẹ fi ẹ̀yìntì sí inú ọlá, inú ọlà, inú ìbùkún èyí tí ẹ ti rí ní ẹnu iṣẹ́ ìjọba jù bẹ́ẹ̀ lọ ẹ máa rí nígbà tẹ́ ẹ fi ẹ̀yìn tì. Inú yóò máa dùn ní gbogbo ìgbà. A dúpẹ́ fún Ọlọ́run nípa tìyín. Ẹ ṣe púpọ̀.
Orúkọ mi ni Bankole Philip Afọlábí. Prince Ganiu Asade, wọ́n jẹ́ ọ̀gá mi, ṣùgbọ́n mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. So wọ́n jẹ́ èèyàn tó yẹ pé ó máa ń fàyàn mọ́ra. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé ó ní akíkanjú iṣẹ́. Wọn ò dẹ̀ kí ń dá take decision. Wọ́n máa fẹ́ béèrè lọ́wọ́ èèyàn pé, ok, kí ni ìwọ náà tiẹ̀ rí sí nǹkan yìí, bó ṣe ń lọ, kí ló rí sí? Àwọn gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe gbọ́ nínú ibí, tó bá yẹ pé nǹkan tó ṣe ó jẹ mọ́ pé kán bẹ ẹ wí, wọ́n á bẹ ẹ wí pẹ̀lú ọwọ́ ọ̀tún, wọ́n á dẹ̀ fi ọwọ́ òsì fà ẹ́ mọ́ra. What he has done, kí Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Àwa tán ti ràn lọ́wọ́ lọ́nà kan tàbó mi láti san fún wọn, àti àwọn tí yẹ pé wọn ti ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti tara wọn dìde gan. So àdúrà mi fún wọn ni pé kí Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Lẹ́yìn tán tó retire tán, gbogbo ọjọ́ tán tó máa lò gan, kán wá rí i pé ah, pé ó tiẹ̀ da gan láti retire ni bọ́lọ́run tẹ̀sí máa ṣe fún ọ ni. Ọlọ́run á dẹ̀ tọ́jú àwọn ọmọ tiwọn náà, gbogbo ibi tó máa ń dé wọn máa bá aláàánú pàdé.
Lọ sí goodwill message. Goodwill message. Kí lélẹ́yìí wà fún ni pé ẹni tó bá ti jáde, ẹ fẹ́ wá sọ nípa aláàjì, irú èèyàn wo làlájì jẹ́, kẹ́ẹ̀dẹ̀ sọ láàrin ìṣẹ́jú péréte, wọ́n ti pín in síbí. Ṣùgbọ́n kó tó di pé a lọ bẹ̀, ẹ jẹ́ ká jọ wò ó láàrin ara wa. Ẹgbẹ́ láàrin ọkùnrin àti obìnrin tọrọ ọwọ́ tó fẹ́ fẹ́ra wọn, táwa náà máa ṣègbéyàwó, ṣé ọkùnrin ló yẹ kó náwó ìgbéyàwó àbóbìnrin? Kí lẹ wí? Mi gbọ́ o. Káwá sọ pé Ọlọ́run wá ṣe wọ́n ṣe ìgbéyàwó tán, wọ́n fẹ́ ìyàwó wá lówó, fẹ́ máa lọ antenatal, táyẹ kó sanwó antenatal. Ẹ́ káwá lọ́lọ́run tún wá ṣe é, nígbà tí gbogbo ẹ̀ wá lọ, ìyàwó bímọ sí hospital, wọ́n fẹ́ discharge ẹ̀, táyẹ kó sanwó ẹ̀? Kí lẹ wí? Tábà tí wọ́n fẹ́ ṣèkómọ, ta ló yẹ kó náwó òkómọ? Káwá lọ́lọ́run wá sí àwọn oníjẹkújẹ of Africa báyìí, ògbọ́ kùkù gómìnà ẹgbẹ́dánù òdílé ẹlẹ́bàtú yẹ́rì ètè. A bá lọ síbi ìkómọ, ajẹun tó pẹ̀lú àwọn aláàjì bọ̀rọ̀ kínní, ó wá yọ owó ọmọ inú ìyá ọmọ àti bàbá ọmọ, táyẹ kó gbowó ọmọ? Ẹ́ tẹ́lẹ̀ yẹ kó gbowó ọmọ? Ìyá ọmọ. Ok now, káwá lọ́nà wá sí ọmọ fẹ́ wọlé ìwé, táyẹ kó sanwó lé ìwé ọmọ? Kí lè wí? Bàbá kẹ̀. Ok, káwá lọ́nà wá ṣe ọmọ bá parí degree, bí Nàìjíríà ṣe ń ṣe lọ́wọ́ yìí, Fúlàní herdsmen ni ó kòró ni ó nǹkan kan, ó ń yọ bíi 2,000 nínú ìyá ọmọ àti bàbá ọmọ, táyẹ kó sì máa gbà á? Kí lè wí? Táyẹ kó sì máa gbowó yẹn? Ah, ẹ̀yin obìnrin yìí, ọlọ́mọdé kẹ́ ẹ kó yàn sí wàhálà o. Káwọn lọ́nà wá tí ọmọ bá lọ lóyìnbó lọ ṣe doctorate ẹ̀, ló bá bímọ sọ́hùn, inú ìyá ọmọ àti bàbá ọmọ, táyẹ kó lọ bá wọn tọ́mọ? Ẹ́ táyẹ kó lọ tọ́mọ? Káwọn lọ́nà wá tí ọmọ ṣe ń lóyìnbó, wọn fẹ́ gbé wálé, inú ilé ìyá àti ilé bàbá, ibi ló yẹ kó gbọ́mọ yà? Ládùúgbò gbogbo tí ẹ ti ń jọmọ́ níbi ìtẹ́dẹ́ ẹ̀yin. Ókè, ẹ wá jókòó dáadáa. Káwá sọ pé Ọlọ́run wá ṣe é, àwa lò bí 100 wa. Ìgbà tá a lò ó, ikú wá dé. Bàbá ìmọ̀ọ́mù, ẹ máa gbọ́ o. Ikú wá dé, ikú wá lóun fẹ́ pa nìkan nù ìyá àti bàbá. Táyé kókó kú nù ìyá àti bàbá? Ẹ́ẹ́ ta ló yẹ kíkú kọ́ pa? Bàbá. Ẹ̀yin ìyá arúgbó yìí náà tún sọ pé bàbá. Obìnrin tó máa gbẹ̀yìn ọkọ ẹ̀ kó pàtẹ́wọ́ ẹ̀fọ́ lọ́wọ́. Nǹkan ṣe wá o. Ok, àwọn náà ní sọ pé àní ṣáájú yín lọ, ṣùgbọ́n kó tó di pé àlọ́ àmì ìṣọ̀ pé yín ti tán lẹ́nu yín dé pé tẹ́ ẹ bá máa rántí wa báyìí pé láyé ọkọ mi, ọkọ mi kò lè yé rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fúnra yín torí Ọlọ́run.
Mo kí gbogbo àwọn tí wọ́n wà ní hall bí tí a ti ṣe birthday fún Alhaji Adelani Asade, kọ́nà máṣàbá lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ ètò ń ṣe lẹ́yìn kọ́nà máṣe láṣẹ mọ́. Ìmọ̀ràn tí mo fẹ́ gbọ́ lọ́jọ́ ìbí ni pé àsìkò tó wà yín sìn, kó kún fún àdúrà gidi gidi gidi. Ẹni aládùúrà tí ní tẹ́lẹ̀, ó máa ń ṣe àdúrà gidi, ṣùgbọ́n mo tún ń rọ̀ ọ́ pé kó túbọ̀ tẹra mọ́ àdúrà yẹn. Àdúrà ló ṣe ló fi débi tó gbé dé yìí, àti ìwà pẹ̀lẹ́ àti ìní ìtìjú àti ìwà tó dáa ló fi dépò tó dé yẹn. Gbogbo ẹni tó bá sì dáa, àwọn èèyàn fẹ́ máa wá láti rí díẹ̀. So mo bẹ̀rẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, ayé ò ní rí díẹ̀.
Ọ̀dọ̀ àwọn ẹbí la kọ́kọ́ máa lọ. Ẹni méjì nínú ẹbí, ẹni méjì nínú ẹbí ló máa wá sọ nípa Aláàjì o. Ìṣẹ́jú méjì méjì dẹ̀ ni. Ẹni méjì, ẹni àkọ́kọ́. Àwọn ẹbí Aláàjì dà sáà rẹ́ nìkankan láti ilé Aṣáde ni? Kò séèyàn. A ní ìdí ẹni méjì tó máa wá sọ nípa Aláàjì ọmọọba ayaya. Ẹni méjì, ọkùnrin kan àti obìnrin kan, ọkùnrin kan àti obìnrin kan.
Ẹni tí ó máa ń so okùn ẹbí pọ̀ ni ẹ̀gbọ́n mi jẹ́. Ó ń bẹ́bí ṣe, ó ń bọ̀rẹ̀ ṣe, ó ń bára ṣe. Kò kì í ṣe ẹni tí ó jẹ́ oníwà ìpáǹle gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ọ́. So ó jẹ́ èèyàn tútù tí ó nífẹ̀ẹ́ bí dáadáa, tó ń sokùn ẹbí papọ̀ dáadáa. Wọ́n bá fẹ́ tí mo fẹ́ sọ nípa wọn.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bọ̀dá wa tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n wọn yìí. Ó kú obìnrin kan, obìnrin. Ọkùnrin kò sọ ara bí esprit de corps sir.
Ọmọọba Adélàní Aṣáde, ọmọ ìyámọ̀ ọwẹ́ tó fi gbogbo ọmọ bí ọba. Tí gbogbo èèyàn bá ń tọrọ ẹ̀gbọ́n láyé, ọmọọba Adélàní ó wà nínú ẹni tí ó yẹ kí èèyàn tọrọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Téèyàn bá ń tọrọ akíkanjú èèyàn nínú ẹbí, ọmọọba Adélàní Abdulganiu Aṣáde ó wà nínú ẹni tó yẹ kí gbogbo ẹbí máa tọrọ láti nírú ẹ̀ nínú ẹbí. He is a symbol of unity in Asade royal family in Ipokia in Ogun State. Wọ́n jẹ́ ẹni tí ó ní ìwà rẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀. Wọ́n jẹ́ akíkanjú ọkùnrin tó ṣe wípé tí gbogbo ẹ̀ bá lè sọ́tún, tó bá lè sósì, pé kí ló kàn, kí la fẹ́ ṣe, tẹ́ ẹ bá ti rọ́ ọmọọba Adélàní, there will surely be a solution to that problem. I want to use this special moment on behalf of the family to wish our darling brother, a prince, a symbol of unity of Asade family, a very long life and prosperity. Thank you and God bless you.
A round of applause for him. Ẹ bá ń pàtẹ́wọ́ fún un. Ọlọ́run jẹ́ ọ́ lè sọ dáadáa pa tèmi náà láyé o. Ẹ náwó sí mi pé wọ́n á sọ dáadáa pa tèmi. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́.
I knew him first as HOD, General Admin. Then from there, I now proceeded to be his secretary when he became the administrative secretary. I can say my boss, my immediate boss, is a very gentleman, hardworking, the man that knows his job, very intelligent, and is hard, but mild when it comes to work. He will not want you to spoil his work, but he will want you to do it to the best of his ability. Anytime work is given to him, he will not rest until that thing is being done. And when it's done, all of us will smile. That is how I know him. I know him that he does not take no for an answer. He will work until he gets the result. That is my boss for you. This is just the beginning. He has retired from the service. I know he's not tired. So I wish him many more years. He can do more than what he has done in the service while he was there. I wish him many glorious years ahead. May the Lord continue to guide him, protect him, and lead him in all he's going to do. Because I know that This is not going to be the end. He's going to continue with his hard work. And wherever he's going, may the Lord continue to guide him.
Ní báyìí, mo kí bàbá wa tí wọ́n jẹ́ Professor Yẹmí Ọ̀kẹ́, Ọ̀túnba Amòfin of Ẹ̀gbáland. Bàbá ti wọlé sáàárín wa. Professor ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ẹ bàbá dà torí Ọlọ́run, bàbá wa Professor Yẹmí Ọ̀kẹ́, mo recognize present. Ẹ káàbọ̀ sà, Ọ̀túnba Amòfin nìyẹn, gbogbo Ẹ̀gbáland. Láti bẹ̀, a máa pe àwọn ọmọ Aláàjì kí wọ́n wá sọ nípa wọn, kí wọ́n wá sọ nípa daddy wọn. Irú èèyàn wo ni daddy jẹ́? Ẹ óyá óyá, ẹni méjì nínú yín, ẹ máa bọ̀ tó máa wá sọ nípa daddy. Óyá, ẹ máa bọ̀, ẹ wá sọ nípa daddy o. Óyá óyá óyá, ẹ má jẹ́ ká waste àsìkò torí Ọlọ́run pápápá. Óyá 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 óyá, ẹ wá sọ nípa daddy. Ẹ wá, ah yes, eléyìí tí ẹ ojú ọmọ ọba náà rèé o. Ẹ bá pàtẹ́wọ́ fún náà, confidence yẹn pọ̀ jù. Ẹ wọ́n bó ṣe rọra yẹ wá ìṣàkọláyé.
Orúkọ tèmi ni Ọmọọba Abdulhamid Òfúnradé Àtọ̀dá. Mo jẹ́ àkọ́bí lọ́kùnrin fún ẹni tó ṣe ọjọ́ ìbí. Bàbá mi jẹ́ ẹni tó jẹ́ alákíkanjú ènìyàn. Wọ́n nífẹ̀ẹ́ ẹbí, wọ́n nífẹ̀ẹ́ ará, wọ́n máa ń kó ẹbí mọ́ra. Alákíkanjú èèyàn ni wọ́n. Kódà gan kó ti rẹ̀ wọ́n sára wọn, ẹ̀ lè mọ̀ pé nǹkan kan ṣe wọ́n lára. Wọ́n á sì mọ̀ fún tó fẹ́ ṣe yẹn gangan, wọ́n máa yẹ káwọn ṣe parí kó tó ní kó tó wá sinmi. Ìsinmi wọn gan fún mi, iṣẹ́ ni, iṣẹ́ ni. Wọ́n sọ pé àwọn fẹ́ sinmi, tó bá ti ń ṣiṣẹ́, wọ́n ti ń sinmi náà nìyẹn. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé téèyàn bá fẹ́ tọrọ bàbá ní ayé, téèyàn bá fẹ́ wá látọ̀run gan, kéèyàn kan mọ̀ pé ẹni ló wù mí kí n dé sí, irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. Wọ́n ò fi ọmọ ṣeré, wọ́n ò fi ọmọ ṣeré. Ọmọ ẹbí, ọmọ ará, gbogbo wa, wọ́n máa ń kó wa papọ̀ ní ọmọ kan náà ṣoṣo náà la jẹ́ lọ́dọ̀ wọn. Nítorí bẹ́ẹ̀, kí n má gbà wá lásìkò ṣá. Ní ṣókí, mo fẹ́ àsìkò yìí gba àdúrà fún túbọ̀ lọ́ra ẹ̀mí wọn ní ti dáadáa, láti lè túbọ̀ jẹ́ kí wọ́n continue iṣẹ́ tí wọ́n ṣe, kó túbọ̀ ṣe dáadáa sí i. Kí Ọlọ́run lọ́jọ́ èní, owó, ọlá, ẹ̀mí gígùn, bíjẹ̀, kọ́lọ́mbà ìṣe fún ọlá iná.
Ọ̀gá bisimilahi rahmani rahim náà tí náà kàkà sọ̀rọ̀ sọ́ni lóòótọ́ ní ìlànà ṣàlùkọ́. Ní báyìí, protocol ní ẹ lọ ẹ ṣe tó bá ti yá ẹ ṣáà ní sùúrù.
Ẹ̀mí ọjọ́ ènìyàn á kù sí ọjọ́ dáadáa, inshallah. Nípa bàbá mi Aṣáde, ó jẹ́ ọkùnrin tó jẹ́ pé ó wà very brilliant. Wọ́n jẹ́ bàbá tó máa ń fi ọwọ́ kan bọ́mọ wí. Wọ́n jẹ́ bàbá tó jẹ́ ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Wọ́n jẹ́ olótìtọ́ ènìyàn. Wọ́n jẹ́ ẹni tó ṣe fọkàn tán. Bẹ́ẹ̀ sì ni wọ́n jẹ́ ọlọ́yàyà sí àwọn àti ìyàwó. Wọ́n fi ọwọ́ kan náà wọ́n fi tọ́ gbogbo wa. Wọ́n jẹ́ bàbá tó jẹ́ pé wọn kì í dédé decide on his own. Wọ́n máa kọ́kọ́ béèrè, kí ni nǹkan tí wọ́n lérò lórí ọ̀rọ̀ yìí? Kí ni nǹkan tí wọ́n lérò lórí ọ̀rọ̀ yìí? Wọ́n wá jókòó, wọ́n wá ro àwọn nǹkan tá a sọ papọ̀ kó tó di pé wọ́n decide. And I love him so much.
Thank you very much. Ẹ bá ń pàtẹ́wọ́ fún un. Ní báyìí, ẹ̀hẹ́, ó sì kọ ẹnìkan tó fẹ́ sọ̀rọ̀. Ọ̀ya ẹ̀ Aláàjì àdúpẹ́ fọlọ́run. Ọ̀ya yáyá.
Adélani ọmọ Aṣáàṣì, bàbá mi dáadáa ni wọ́n dẹ̀ jẹ́ bàbá, the best father in this world tí mo mọ̀ dáadáa. In fact, I'm really happy to be his daughter. In fact, alhamdulillah. Gbogbo ìgbà tá a bá ti ní daddy, "Hello sir, we need you. Hello, ẹ pè mummy yín nísinsìnyí, she will get to you." So I really love that so much. Gbogbo ìgbà tí nǹkan bá ti rí bákan, he will always find the solution. So he is the best dad and I love him so much.
So mo gbàdúrà kọ́lọ́run tún bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn ti dáadáa jù báyìí lọ. Agbára Ọlọ́run kí wọ́n pẹ́ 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 pẹ́. Àmín.
Thank you very much. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ jọ̀ọ́, pápápá ni ẹ rí pé à ń ṣe gbogbo ẹ̀ pápápá. Ẹ̀yin tẹ́ wá láti INEC, ẹ wá sáré sọ̀rọ̀ nípa Aláàjì. Irú ọ̀gá wo làlájì jẹ́ nígbà tí wọ́n wà nílé iṣẹ́? Ó yá, ó yá, ó yá, ẹ dáhùn pápápá, ẹ jọ̀ọ́. Pápápá.
Èmi ò lè ṣe kẹ́mi má yin Olúwa o.
Àwọn INEC dà?
Hallelujah o. Mo máa yin Ọlọ́run mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìní. Mr. Ganiu Adelani Asade, mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Mo bá wọn ṣiṣẹ́ kan ní Ìkẹ́nnẹ́ nígbà tó wà lógùn State. Ah, ọjọ́ ìní wọ́n sọ fún wa pé mi kì í ṣe staff nígbà yẹn o. Wọ́n wá sọ fún ọjọ́ yẹn pé ká má worry, pension ti wà gan, but wọ́n ní ká má worry, ká sáà fèsì nǹkan tá à ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n jẹ́ ẹnìkan tó yẹ pé discipline man ni wọ́n to the core. Wọn dẹ̀ kì í fi igbá kan bò kan nú, and he is very caring, he is very loving. Tí gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọmọ wọn sọ, tó bá ti fọwọ́ ọ̀tún bẹ́ ewé, wọ́n fi tòsì mọ́ra. Nígbà tí a tún wá pàdé lẹ́kọ̀ọ́, Ọlọ́run tún ṣe wọ́n ní bàbá fún wa. Gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọ́n ń ṣe. Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ gẹ́gẹ́ bí ọ̀gá wa ti sọ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn. Wọ́n jẹ́ nìkan tó yẹ pé ó ń kó gbogbo èrò mọ́ra. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láṣọ pé kò sí bí èmi ìṣe máa há tó a gbọ́dọ̀ dé ibi. Àmọ́ gbà aládùúrà, gbogbo oore tí Ọlọ́run ti ṣe fún wọn kò ní sí ìtọ́ máa bàjẹ́ nú ẹ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé lẹ́yìn tí wọ́n tẹ̀ ti wá rìtáyà yìí, gbogbo àfikún ìfún àkọ́tọ́ Ọlọ́run tó máa ṣe fún wa á tún ju ìgbà tó wà ní service lọ, wọ́n máa wò pé ẹ̀ so Ọlọ́run dáa tó yìí, bí Ọlọ́run ṣe máa ṣe é nìyẹn. Ẹ ṣé gan.
Thank you. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ó yá, ẹnì kejì pápápá. Ẹ rí i pé mò ń ṣe pápápá ní bí àwọn bàbá ìṣọ̀nà.
Nítorí ìfẹ́ rẹ.
Orúkọ mi ni Ajíṣọlá Adéníkè, and mo máa ń tijú gan, mi kì í sábà máa ń jáde, ṣùgbọ́n Prince Adelani Asade is a wonderful man. He joined, he was transferred from somewhere to INEC. Wọ́n pé wọ́n wá sí INEC bí 2017. Kí ló pé mo mọ̀ wọ́n? But what tí mo like lára wọn ni wípé within the limited time tó lò, tó bá ní problem, Asade máa dúró tiẹ̀ pé problem yẹn máa wà solved. Báwọn ọmọ wọn ṣe sọ yẹn gbọ̀ngàn náà ṣe rí, kò jẹ́ kí n discriminate. Tó bá sọ pé àkíní ha wọn ha wọn ló jẹ́, ó jẹ́ nǹkan tèmi like lára wọn. In fact, mo ti sọ pé bí mi ibi tí mo ti wá sí Èkó ni, I don't usually mi dẹ̀ like máa jáde because mi kì í like máa drive, but pé wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́yìn kan retire, pé wọ́n ṣe mọ̀ àwọn èèyàn míì wọ́n gbìyànjú pé kọ́ parí ẹ̀, wọ́n rí parí. So inú mi dùn wọn lẹ́yìn ló jẹ́ kí wọ́n pé I have to be there, kí n rejoice pẹ̀lú wọn. He is a worthy man and very, very transparent and trustworthy. Kò dẹ̀ níbẹ̀ ṣe báyìí, ó máa sọ fún ẹ tí kíni bá máa ṣe ṣe á ló máa ṣe. Ọlọ́run á lè bá wa lọ rẹ̀ bí wọ́n sí. Àwa tó fi sílẹ̀ síbẹ̀ náà, Ọlọ́run náà á jẹ́ ká tó wọn, ká tó jù wọn lọ lágbára Ọlọ́run. Ojú òní ti gbogbo wa. And secretary wọn ni tó bá wọn ṣiṣẹ́, wọn láwọn ò lè sọ Yorùbá, bọ̀ ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà wọ́n bá ṣe sọ lóyìnbó. Ẹ ṣé gan ni.
Máa gbọ́ wá.
Good afternoon, everybody. I'm here to rejoice with my oga. I'm here to rejoice with my oga who just retired today. I want to wish him happy birthday and say that this my oga that is retiring today, we are going to miss him in the service. But we need people like him in the service. He's a hardworking man. A man that when he sees the truth, he will speak it. He will not let the work die. He will, whenever there is work, he will not rest until that work is being done. And whoever is with him will not rest until the work is done. And when the work is done, all of us will rejoice. I pray that wherever he's going, because this one now is just the beginning. He just retired, he's not tired. Wherever he's going now, the Lord will continue to uplift him. He will continue to grow higher. Oga is a man that we are going to miss in the service. Personally, I'm going to miss him because he's like a father to me. He's a friend and he's a senior colleague.
You continue to rise because this is not the end. You just started. May the sky be your limit. I mean, may the sky be your starting point.
Thank you very much. A round of applause for her. In fact, Alhaji is calling you. Thank you. Ní pápápá bí mo ṣe ń ṣe ọ̀rẹ́ Alhaji méjì. Ọ̀rẹ́ Alhaji méjì.
He trained me right from adolescent age and he grew me to this level. Even at this point, he's always ready to give you useful advices. Mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run kí ó jẹ́ kí ẹ̀mí wọn gùn. Àwọn òṣìṣẹ́ máa ń sọ wípé ìsinmi dùn lẹ́yìn iṣẹ́. Kọ́lọ́run jẹ́ kí ìsinmi yín kó jẹ́ ìsinmi aláyọ̀. I has always been ready láti support any good cause. Kò sí nǹkan kan tá a máa ṣe nínú ẹbí wa tá a bá ti ń wẹ̀yìn báyìí, a máa rí ọmọọba Abdulgani Adelani Asade. So wọn ò rí wa gẹ́gẹ́ bí àna, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹbí, wọ́n sì máa ń support gbogbo nǹkan dáadáa téèyàn bá fẹ́ ṣe. Kọ́lọ́ọ̀bá àlejò ọlá kó jẹ́ kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ oore nínú sẹ̀mí yín. Àǹtí wa tó wà lọ́dọ̀ wọn has never at any point in time had any reason to complain. So Ọlọ́run ní jẹ́ kí àárín yín dàrú. Gbogbo àwọn èso tó jáde lára yín, Ọlọ́run bọ̀bà àlejò ọlá yóò bá wa fi ìbùkún sí gbogbo wọn. Al-Qur'an Karim, Ọlọ́run ọba àlejò ọlá ó ṣe àwọn orin kan fànàbì. Nínú ẹ̀ ní wípé nínú Súrátù Duha, Ọlọ́run ní walal akhiratu khairun laka minal ula. So ìyẹn náà ni mo ṣe ládùúrà fún yín pé kọ́lọ́n jẹ́ kí ọ̀la yín kó máa dòní lọ. Thank you very much.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn torí Ọlọ́run. Ó yá, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀rẹ́.
Sọlọ́ kékeré èmi ní Mr. Balogun Mustapha. Èmi àti Alhaji Abdulganiyu Asade a jọ lọ sí the same secondary school. Inú mi dùn púpọ̀ ní èní pé ó ṣe 60th birthday, mo dẹ̀ pẹ̀lú àjọ aláàyè. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀, òun náà nìyẹn. A ti jọ wà ní láti kékeré, class 1 ti dé class 5. So mo dẹ̀ mọ̀ pé ọmọ tó jáfáfá láti kékeré ni, always first in the class. That's number one. Number two, nígbà tí gbogbo wa bá ń fa wàhálà, ó jókòó jẹ́jẹ́ ni, ó ra máa wò ní jẹ́jẹ́ lọ, ọmọ Ìpókíà lọ, not of this time around. So kò dẹ́ discriminate ọmọ ṣe sọ yẹn. Èmi ò ṣe ọmọ Ìpókíà, ọmọ Ìbàdàn ni mí. By coincidentally ni mo fi wá sí Ìpókíà wá kàwé ní ọdún náà. Kò fẹ́ mọ̀ pé ọmọ ìlú kan ní ọmọ ìlú kankan ní ẹjọ́ wa máa ṣe ni tí wàá yín bá ṣe àti dọ́gba. Ọlọ́run á bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, á jẹ́ ká bára wa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlá iṣẹ́ bẹ̀rẹ̀ ni ó dẹ̀ lọ síwájú ni ọlá rẹ̀ wájú Ọlọ́run máa ṣe ọlọ́run bá ní ṣe ní ọlá rẹ̀ yìí. Gbogbo àwọn ọmọ ẹ̀ lòun náà á máa jèrè wọn. Àwa ti ń jèrè àwọn ọmọ wa ní ìsìn, first born mi ti ń jèrè ẹ̀, á dẹ̀ jèrè àwọn àbúrò ẹ̀, gbogbo la máa jèrè àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa. Ọmọ ní bẹ́ẹ̀, ọmọ ní gbogbo àwọn civil servant táwa bíbà, èmi náà ti fẹ̀yìntì 4 years ago. Gbogbo àwọn civil servant táwa bíbà, ẹ jẹ́ kí n advice fún kankan. Number one, ẹ jẹ́ ká ná owó wa sórí àwọn ọmọ wa. No gratuity, kò sí gratuity, ẹ má fọkàn sí. But if you train your children, ah, Allahu Akbar, tó yí wàhálì tó máa yọjú nu wọn, wàá dẹ̀ máa gbádùn. Láti 4 years ago, mi lọ síbi kankan, mi lọ anywhere, mi ṣe wàhálà mọ́. Wàhálà tí mo ṣe for 6 years, kí ni mo tún wá káàkiri? Ọlọ́run ọba mò ń képe sí, ẹ jẹ́ ká képe Ọlọ́run ọba, ká wà, ká dẹ̀ máa ṣe àdúrà fún àwọn ọmọ wa, wọ́n máa lọ dáadáa. Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifdhuhuma wa huwal aliyyul azim. Bismillahir Rahmanir rahim. Yasin wal Qur'anil hakim. Innaka laminal mursalin ala siratin mustaqim. Tanzilal azizir rahim. In tunzira qawman ma unzira aba'uhum fahum ghafilun. Laqad haqqal qawlu ala aktharihim fahum la yu'minun.
Nájà iná fi ọ̀nà kí agila náà fà yálà sọ ní fàmú mọ́rùn wájà ayé wọn mi bẹ́ẹ̀ ní ẹdín sàdá àmì alifin sàdá wàgìṣe náà fọ́n lábí sùn náà wàtàwà màlẹ́ wọn sáré dáhùn àwọn làmùtòzún láyé mi nínú iná máa tó sùn mọ́ tábà ṣíkúra wàá ṣe ọ̀rọ̀ mọ́ níbi gíga ìjọba ṣe ìlú gbéra tó wájú kẹrin iná ọ̀nà àánú lè mọ́tà tó wọn kàtà mọ́ wàá sàrà wọn kúlà ṣe àṣẹ náà náà mú bíi إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. صلى الله عليه وسلم.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá wa, àwọn pẹ̀lú nọ́kàlí ní ọ́ ìwọlé àdúpẹ́ bàbá kí wọn. Ní báyìí, àwọn ní documentary ṣáà ti set ẹ̀ lẹ̀, documentary ṣáà ti set ẹ̀ bí documentary yẹn bóun ṣe ń lọ báyẹn. Nígbà tá a ti gbọ́ nípa Aláàjì, ẹ̀yin èèyàn lẹ́ẹ̀wá rí nǹkan kan, nǹkan ẹyọ kan ṣo ní gbogbo yín sà ń sọ látàárọ̀. Ẹ rí nǹkan míì kẹsọ nípa Aláàjì, ẹ tí ẹ gbọ́dọ̀ jẹ́wọ́ ń bí gbogbo ẹ̀yin táláàjì ti fún lówó, ààrẹ nìkan kan sọ pé Aláàjì ti fún mi lówó rí o.
Orúkọ mi ni Alhaja Asade Taibat Kíkẹ́lọmọ from Ìpókíà. Èmi ni ìyàwó ilé ẹni tó ń ṣe nǹkan lénìí. Bàbá ọkọ mi ni Alhaji Adélani Asade. Ó sì jẹ́ bàbá ọkọ tó dáa. Ó dùn mí tàn jẹ́ ń sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lójú agbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí I'm a retired headmistress. Ìgbà tí mo jẹ́ class teacher, ìgbà yẹn ni bọ̀dá wà ní ibi iṣẹ́ INEC. Nígbà tí a wà ní class teacher lókè ọ̀dàn around 1980 to 90s, bọ̀dá Adélani wà ní INEC office nílàró. Tí ó bá dé àsìkò iṣẹ́ election, wọ́n á gbà wá, inú wa máa ń dùn. Tó bá jẹ́ Ìpókíà ni bọ̀dá tí ń ṣe retirement lénìí ni, ẹ̀rí àwọn mistress hall yóò ní gbèrò. Nígbà náà, tá a bá ṣiṣẹ́ INEC tán, ₦100, ₦90 àmọ́ owó gidi nígbà yẹn. Ìgbà kan náà san ₦90 fún wa. Mo bá ya ọjà owó dé, mo lọ ra tray ẹlẹ́ja ńlá ₦45, inú mi dùn. So tó bá Ìpókíà bọ̀dá tí ń ṣe retirement lénìí, ẹ̀ ráwọn stresses tí wọ́n máa ń gbà wá ṣiṣẹ́ ńgbà yẹn. So gbogbo àti bọ̀dá wà ní ọ́fíìsì ńláró, inú mi máa ń dùn. Tí election bá ti dé báyìí, iṣẹ́ ti dé nìyẹn, ànísùn yá iṣẹ́ ànísùn tílẹ̀ fẹ́ fi mọ́. So tá a bá fẹ́ gbowó, tá a bá ti dé làró, tá a bá ti lè gbó asáde báyìí, kíákíá ni màá gbowó mi tí màá máa bọ̀ wálé. So kí Ọlọ́run jọ̀ọ́, bọ̀dá Adélani dẹ̀ dáa, bàbá ọkọ tó dáa ni, kò sí nínú ọlọ̀tẹ̀ èèyàn, ó wà nínú ẹni tó dúró tì mí nínú ẹbí Asáde tí ò jẹ́ kí ọkàn mi mì rárá, ó dẹ̀ dúró táwọn ọmọ mi. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe bí Ọlọ́run. 4 years ago ni mo ṣe retirement tèmi náà, wọ́n dẹ̀ dúró tì mí. Kódà àwọn náà ṣe appreciation níjọ́ tí mo ṣe tèmi náà ní town hall ní Ìpókíà. So kọ́lọ́n jẹ́ káwọn náà rí ẹ̀mí gígùn àtàlàáfíà, torí retirement ní èrè iṣẹ́. Téèyàn bá ṣiṣẹ́ government, retirement lèrè iṣẹ́. Kí Ọlọ́run jọ̀ọ́ kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, káwọn náà rẹ̀mí jẹ iṣẹ́ wọn, kí Ọlọ́run jẹ́ ká jèrè àwọn ọmọ.
Documentary ṣó ti set? Tó bá ti set, ó yẹ gbé síbẹ̀.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Orúkọ mi ni Abdulgani Adélani Ìṣọ̀lá ọmọ Aṣáde.
Adé orí ọ̀kín kì í ṣe tẹyẹkẹyẹ, bẹ́ẹ̀ Èdùmàrè ló dirí ẹwà fákùkọ tó jẹ́ kó máa yan fanda tó sì fakọyọ láàrin àwọn adìyẹ ẹlẹgbẹ́ rẹ̀. Èdùmàrè ọ̀hún ló mú kí Prince Adélani Ganiu Aṣáde jẹ́ ènìyàn ọ̀tọ̀, akíkanjú, ọ̀jọ̀gbọ́n, oníwà ìrẹ̀lẹ̀, bàbá àti olórí ní ipò rẹ̀. A ó máa sọ ìtàn ìgbésí ayé wọn lónìí tí wọ́n ṣe ayẹyẹ ìfẹ̀yìntì 30 ọdún lẹ́nu iṣẹ́ àti ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ní ilé ayé.
Ìṣọ̀lá òpó ìpókì ìmẹ̀kùn, ọmọ aṣú dẹdẹ, ọmọ àfàtàyè wòran, ọmọ ìyámọ̀wé tó fi gbogbo wọn bọ́ba. Happy birthday to you, Daddy. I wish you long life and prosperity, many more years to come in good health, wealth and abundant blessing.
Èmi lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ kọ́ ẹ.
Wọ́n bí Prince Adelani Ganiu ní ọjọ́ 24 oṣù kínní ọdún 1961 Sínú ìdílé Aṣáde nílùú Ìpókíà. Bàbá wọn ni olóògbé Sheikh Abdulkareem Adéwálé Àlàó Aṣáde, tí màmá wọn sì jẹ́ Rọ́díà Àyìnkẹ́ Aṣáde.
Ọlọ́run á wò wá.
Àmín.
Àdúrà á gbà.
Àmín.
Àyọ̀pọ̀ ẹ̀.
Àmín.
Ọlọ́run á wò wá.
Àmín.
Àní pòfo.
Àmín.
A máa lọ re.
Àmín.
A máa bọ̀ re.
Àmín.
Wọ́n lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ United African Methodist Church àti Secondary Modern School ní ìlú Ìpókíà. Lẹ́yìn náà, Prince Ganiu tẹ̀síwájú lọ sí District High School láti parí ẹ̀kọ́ girama níbẹ̀ ní ìlú Ìpókíà bákan náà. Àwọn ẹbí, ọ̀rẹ́, ará, ọ̀tọ̀kùlú ìlú, ojúlùmọ̀ wọ́n sọ̀rọ̀ nípa Prince Adelani Ganiu Aṣáde.
Mr. Adelani Abdulganiyi, ọmọ ló jẹ́ fún mi. Ọba àwọn tó bí wọn jọ lọ́mọ àti èmi, ìyá kan náà, bàbá kan náà ló bí àwa méjèèjì. Bàbá wọn tá ń pè ní Alhaji Abdulkareem Adéwọlé Aṣáde, àwọn ni wọ́n jẹ́ ìmáàmù, chief ìmáàmù Ìpókíà láti 1984 títí wá di ìgbà tó lọ́wọ́ pè wọ́n sọ́dọ̀.
Ẹ̀gbọ́n mi jẹ́ onísùúrù púpọ̀, onísùúrù, olótìítọ́, olódodo, ẹni tí ènìyàn lè fẹ̀yìntì kó fi mọ dídùn ọsàn tí ò ní mọ kíkan láéláé ni. Òun ni ẹ̀gbọ́n mi Alhaji Abdulganiyi. Mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìwà tó dára, ìwà òtítọ́, inú kan, inú mímọ́ sí ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ni wọ́n fi tọ́ mi. Orí ẹ̀ náà ni mo dẹ̀ ń gùn lé lónìí, ó pẹ̀lú ohun tí ó gbé mi dé ipò tí mo wà yìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé èmi náà wà láyé, mo wà láàyè, àtẹ̀gbọ́n mi ń ṣe nǹkan rẹ̀. Bí mi tí ẹ lè wà ńbẹ̀ physically, I am there in spirit. I say Alhamdulillah Rabbil Alamin.
Lẹ́yìn tí Prince Ganiu parí ilé ẹ̀kọ́ gíga ni wọ́n lọ ṣe àgùnbánirọ̀ ní Federal Radio Corporation ti ìlú Ìbàdàn. Lẹ́yìn ìsìnlú, Prince Ganiu ríṣẹ́ sí ẹ̀ka àjọ elétò ìdìbò INEC ti orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1990. Wọ́n ṣe ìgbéyàwó ní ọjọ́ 7 oṣù kẹrin ọdún 1990 pẹ̀lú Ajia Aminat ọmọ Saliu. Ọlọ́run sì bùkún ìgbéyàwó wọn pẹ̀lú ọmọkùnrin àti ọmọbìnrin alálùbáríkà.
Ọlọ́jọ́ ìbí ó jẹ́ ọkọ mi, ó jẹ́ adé orí mi, ó jẹ́ bàbá fún mi, ó jẹ́ ẹni tí èèyàn ń fẹ̀yìntì. Gbogbo nǹkan ló jẹ́ sí mi. Wọ́n jẹ́ ẹni tí mò ń rí, tí inú mi ń dùn, tí ayọ̀ mi dẹ̀ sì ń kún. Ẹ̀bùn oríṣiríṣi ló fún mi torí pé ó jẹ́ ẹni tó ń gbà mí nímọ̀ràn ní gbogbo ìgbà. Ó dẹ̀ jẹ́ nǹkan tí inú mi máa ń dùn sí. So títí dé ìsìn, wọ́n ṣe máa ṣe nìyẹn.
A dúpẹ́ pé a bí ọkùnrin àti bí obìnrin. Ọlọ́run sì ṣe wọ́n ní ọmọ tó wúlò, ní ọmọ olóríire, ọmọ alálùbáríkà.
Bàbá mi jẹ́ bàbá tó nífẹ̀ẹ́ ọmọ púpọ̀, bàbá tó máa ń farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìyàwó àti àwọn ọmọ. Kò dẹ̀ kí ń ṣe èèyàn tó jẹ́ pé kò máa dédé decide. Ó máa ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyàwó, béèrè lẹ́nu ọmọ kó tó di pé ó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀. Ó jẹ́ bàbá tó máa ń farabalẹ̀ fún ọmọ àti ìyàwó. Wọn kì í ṣèyàn tó máa ń kó wa láyà jẹ. Wọ́n nífẹ̀ẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwa ọmọ náà, a nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀.
Daddy mi jẹ́ ẹni tó wà caring fọ́mọ, fún ìyàwó, fún ará àdúgbò. Kò ń ṣe ẹni tó mú kan mọ́ kan. Ó fi tútù kọ́ wa, ó fi gbígbóná kọ́ wa bí a ṣe lè ṣe nílé ọkọ, bá ṣe lè ṣe ládùúgbò.
Wọ́n sì jẹ́ èèyàn tí wọ́n lákíkanjú, wọ́n fẹ́ràn ọmọ wọn, kò ní ṣọmọ wọn nìkan àti àwọn èèyàn tó bá súnmọ́ wọn. Wọ́n jẹ́ nǹkan tí wọ́n máa ń kó àwọn èèyàn jẹ. Ó jẹ́ nǹkan tó jẹ́ mo mọ̀ pé wọ́n ṣe pàtàkì nínú ayé mi. Pé kò sí nǹkan òun náà tí mi lè ṣe fún wọn.
Kò sí ẹni náà tí wọn ò kì í bá ṣe. Wọn ò jẹ́ ẹni tó ní ìgbéraga débi pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wà ní position báyẹn tó jẹ́ pé kò tiẹ̀ sẹ́ni kankan tó tiẹ̀ máa lè wọlé ẹ̀ tàbí tó máa lè tó tiẹ̀ máa ní àìdé bíi pé ó tiẹ̀ máa bá sọ̀rọ̀. Kódà gan tó bá jẹ́ ẹlòmíì kò ní máa gbé fóònù èèyàn mọ́ gan. So wọn kì í ṣe èèyàn bẹ́ẹ̀. So kí Ọlọ́run Elédùmarè kó túbọ̀ bá mi Lékún dáadáa wọn sí.
Ọ̀rẹ́ mi ni ọlọ́jọ́ òbí.
A jọ lọ sí iléèwé kan náà, District High School Ìpòkíà.
A ti jọ wà láti 1975, àti lọ sí secondary school ní sí 1980. He was my senior ní modern school. A 2 year, I was in modern one while he was in modern three last final year. So èmi dẹ̀ ṣe wọ bẹ̀rẹ̀ náà yẹn. Máa ń wò pé ọmọ roundy because kò gámbà yẹn. Àwọn ọmọ roundy ló máa ní kí n máa ṣe wáyé. Kó dẹ̀ lèmi ti lọ sí primary school. Máa kàn wò pé kíni òun lè má rántí o, ó lè má rántí o. Bó ṣe ní kí n kúnlẹ̀, mú ní ìwọ ẹ̀ ló máa ní kí mi kúnlẹ̀. Èmi ò kúnlẹ̀ bí òun lo seniority mi wọ́n. Ìgbà yẹn wọ́n SP ló jẹ nígbà yẹn. Wọ́n sọ pé ah, o èmi ò dìgbà ṣe mọ̀ Èkó làwa ti wá. Àwa tẹ̀ ní àárọ̀ ìránṣẹ́ tiwa bá ìyá rẹ̀ wò kò bẹ́ẹ̀. So a ti gbàgbé yẹn. Ìgbà tí a wá dé District High School, ibẹ̀ yẹn la ti wá mọ́ra gan.
Gẹ́gẹ́ bí ọmọ tó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ rẹ̀ dáadáa, Prince Ganiu tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀. Wọ́n lọ sí ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn fún ẹ̀kọ́ nínú ìmọ̀ èdè.
Wọ́n jẹ́ èèyàn tó brilliant, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe ni àwọn náà rí wọn as role model.
Gbogbo àkókò tí wọ́n lò ní iléèwé láti ìbẹ̀rẹ̀ títí dé òpin rẹ̀ ni wọ́n fi fẹ́ràn láti máa gbá eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Wọ́n sì gbà títí tí wọ́n fi di captain nídìí eré bọ́ọ̀lù.
Yorùbá máa ń pa òwe pé ọmọ tó bá máa jẹ́ àṣà kékeré ló máa máa jẹun ṣámṣám tó tó ṣe bí òwe. Nígbà tá a ti wà ní kékeré, òun ni mo ti mọ Ganiyu Asade gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀wé tó dẹ̀ gbọ́n dáradára, ó dẹ̀ farabalẹ̀ dáadáa, kì í ṣe pátá láti ilẹ̀. Àjọ máa ń ṣeré dáadáa, àjọ oríṣiríṣi eré, àjọ ń gbá bọ́ọ̀lù.
Ganiyu Asade Adélàní ó jẹ́ ọmọlúwàbí pàtàkì láwùjọ ní láàárín wa. Lóòótọ́ ó kéré gbà yẹn náà, but at the same time, tẹ bá wo ojú ẹ̀ ṣe rí pé that boyish face ó yìí wà ní ẹ̀, but it is grace of God náà ni, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ ọmọlúwàbí tó yẹ pé wọ́n mọ respect ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ senior láàárín wa, ó máa ń respect wọn. Èmi gẹ́gẹ́ bí ọkọ egun lèmi, egun lèmi dẹ̀ ọmọ tó mo jẹ́ kan náà àwọn ọmọ tó wá láti Ìpòkíà local government, Ìpòkíà district ńgbà yẹn. Ganiyu máa fi wá gba ṣeré pé ìwọ ọmọ Ègùn yìí, ìwọ ọmọ Ègùn yìí, kékeré kí ló mì wọ́n ní ànágó professor fún lẹ́sẹ̀, you know that kind of
Wọ́n sọ wá di electoral officer ní 1997 ní Abẹ́òkúta North Local Government.
Kí daddy tó tẹ̀ sọ pé wọ́n fẹ́ ronú pé wọ́n fẹ́ relax fúnra wọn. Wọ́n jẹ́ nǹkan tó pé wọ́n like iṣẹ́. Kẹ́ ẹ sọ fún wọn sìn kódà ẹ wá lọ rest díẹ̀. Kó sùn oorun ìṣẹ́jú 5 báyìí, wọ́n ti tara dìde pé à, nǹkan táwọn ń ṣe ló wà gbọ́dọ̀ parí ẹ̀. Lójú tèmi, mi ò sọ pé iṣẹ́ tó ń ṣe yẹn gangan, òun ló fi relax.
Lọ́dún 2004, iṣẹ́ tún gbé wọn rin ìrìn àjò lọ sí ìlú Òwèrì ní ìpínlẹ̀ Imo. Wọ́n ṣiṣẹ́ níbẹ̀ fún odidi ọdún 13 gbáko láìsí ìyàwó tàbí ọmọ níbẹ̀. Ipò eléyìí tí wọ́n sì dìmú níbi iṣẹ́ náà, òun náà ni electoral officer àti head of department fún ìṣàkóso ìbò àti àmójútó ìyún election and party monitoring àti administrative secretary fún ìpínlẹ̀ Imo fún oṣù 5 gbáko. Lọ́dún 2017, wọ́n padà sí ìlú Èkó láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí administrative secretary lẹ́yìn ìpèrègede ìdánwò level 17 officer. Ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ òun náà ni wọ́n gbà láti lè ṣiṣẹ́ ní ẹ̀ka àjọ ètò ìdìbò INEC ní orílẹ̀-èdè Nàìjíríà dáadáa.
Nígbà tí iṣẹ́ gbé mi lọ sí Òwèrì ní ìpínlẹ̀ Imo, níbẹ̀ a lò ọdún 13, a forí tì í, a ṣiṣẹ́ gẹ́gẹ́ bí electoral officer. Lẹ́yìn ìyẹn, wọ́n tún gbé wa wọnú ilé, wọ́n fi wá ṣe HOD, ní àwọn alámòjútó ní ẹ̀ka kan ní ilé iṣẹ́ yẹn. Lẹ́yìn ìyẹn náà, wọ́n tún gbé wa padà síta, a tún di electoral officer. A tún wá padà, ká tó wá padà wá sí ìlú Èkó.
Ìgbà tí kò sí iṣẹ́ kan tí mo fẹ́ gbé fọ́kọ mi láti ṣe nínú ilé, á dẹ̀ lọ síbi tó ti máa wá oúnjẹ fún wa láti jẹ. Mo faradà nítorí pé obìnrin gbọ́dọ̀ ní ìfaradà nínú ilé fún ọkùnrin tó bá lọ sí ojú ogun láti lè kẹ́rù kó kẹ́rù bọ̀, kó dẹ̀ ṣe àṣeyọrí tó dájú. Àdúrà tí mò ń ṣe fún wọn Ọmọ mi, torí obìnrin tó bá wà tí ò bá gbàdúrà fọ́kọ, á jẹ́ pé obìnrin lásán ni. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà fọ́kọ. Ó gbọ́dọ̀ ní ìfaradà ní gbogbo ìgbà láti jẹ́ kí ọkọ kó ní àṣeyọrí rere. Mo sì dúpẹ́ pé Ọlọ́run fún mi ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni wọ́n kojú, fún àpẹẹrẹ ọjọ́ kùmọ̀, àdá, iná, bájínátù gbàù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìdojúkọ àti ìpèníjà nídìí iṣẹ́ ló mú Prince Ganiu Ashade kọ ìwé nípa ìdìbò eléyìí tí wọ́n pè ní Managing Election in Nigeria: The Way to Success. Lẹ́yìn ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́, Prince Ganiu fẹ́ràn àti máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oníròyìn àti olùwádìí, èyí tó jẹ́ iṣẹ́ tí wọ́n kọ́kọ́ ṣe ní ìbẹ̀rẹ̀ ayé wọn lásìkò àgùnbánirọ̀ ní Federal Radio Corporation ti ìlú Ìbàdàn.
Kò síṣẹ́ tó wà tí ò sí ìpèníjà tiẹ̀. Pàápàá iṣẹ́ nípa ọ̀rọ̀ ètò ìdìbò ní Nàìjíríà, iṣẹ́ takuntakun ni o. Táwọn èèyàn bá ń wí pé nǹkan kan wà ńbẹ̀, iṣẹ́ tó rọrùn ni. Iṣẹ́ tí à ń ṣe ní iléeṣẹ́ ètò ìdìbò nílùú Nàìjíríà, iṣẹ́ ńlá ni o. Torí kó tó di pé ọjọ́ ìdìbò máa dé, gbogbo ìgbòkègbodò tí a máa máa ṣe lọ́tùn lósì lórí bá ṣe ń kówé jọ, bá ṣe ń bá àwọn olóṣèlú ṣe, bí wọ́n ṣe ń ṣe ìgbáradì tó fẹ́ yan ta ló máa ṣojú wọn, iṣẹ́ ni. Sísá síbí, sísá sọ́hùn, kíkó gbogbo nǹkan jọ, iṣẹ́ ni. Bó o bá sì ń ṣe, o ò gbọ́dọ̀ ṣègbè lẹ́yìn olóṣèlú kan. Odidi iṣẹ́ náà nìyẹn. Èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, àárín àwọn èèyàn wa la wà. Àwọn èèyàn máa wò ẹ́ pé ibi tó wà rèé, ẹlòmíà ní ibi yìí ló wà. Ìwọ ló gbọ́dọ̀ mọ̀ pé o ò gbọ́dọ̀ ṣègbè lẹ́yìn ẹgbẹ́ kankan tàbí ẹnì kankan tó bá fẹ́ díje.
Gẹ́gẹ́ bí ọmọ lọ́jọ́ ìbí, Prince Ganiu Adélàní fẹ́ràn láti máa jẹ ọkà pẹ̀lú ẹ̀fọ́ rírò púpọ̀.
Tí ò lómi rárá, pẹ̀lú èròjà oríṣiríṣi nínú ẹ̀, túwó ló máa ń jẹ ní ìlú wọn. So wọ́n fẹ́ràn láti máa jẹ. Tí wọ́n bá rí yẹn, ọ̀fadà, wọ́n like ẹ̀ láti máa jẹ.
Bákan náà, wọ́n fẹ́ràn láti máa gbọ́ orin àwọn olórin bíi King Sunny Adé, Chief Ebenezer Obey, Ayinde Barrister àti àwọn orin ẹ̀sìn ti ìlànà Mùsùlùmí, ìyún láwọn tí orin wọn ní ìtumọ̀ àti òye.
Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.
Adélàní ọmọ dáadáa ni láti bẹ̀rẹ̀ nígbà tá a ti bí wọn. Ọmọ tó gbọ́ràn ni.
Ọmọ òdòdó bàbá ẹ̀wù, ọmọ ìyá mọ̀ rẹ̀ tó fi gbogbo ọmọ bọ́ba, òjì fínní àbáṣọ́gbò ògúngún aya. Hùn lára rẹ̀, hùn lára mi, kò sẹ́ni tí ò ní hùn lára. Ọkọ mi, olówó orí mi, alẹ́ nobody. Ọkọ mi tó jẹ́ pé ó ń ṣe ohun gbogbo fún mi, tínú mi dẹ̀ dùn táyọ̀ mi kún. Kò ní rí bàjẹ́ o. Òkè lókè lọ́lá mi máa lọ. Ọlá yín máa rẹ̀, ẹ ní rí dààmú. Lágbára ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Inú mọ́tò lẹ máa rí o. Lágbára Ọlọ́run. Ẹ wá gòkè àgbà, mi ní wá yín tì. Bàbá lẹ jẹ́ fáwọn ọmọ yìí. Lágbára Ọlọ́run, ẹ jẹun àwọn ọmọ yín dáadáa. Ẹ fẹ̀yìntì, ẹ jẹun àwọn ọmọ yín. Àwa ní jẹun ọmọ nù sáré. Ìdààmú wàhálà ò ní jẹ́ tiyín. Agogo ọ̀fọ̀ ò ní lù lé yín lórí o. Lágbára Ọlọ́run, ẹ pẹ́, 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 pẹ́ fún mi. Mi ò ní wá yín tì. Lágbára Ọlọ́run. Lọ́lá láúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Prince Adélàní wá fi àsìkò yìí sílẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí fún ìyẹnisí àti àtìlẹ́yìn wọn lórí ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ní ilé ayé àti ayẹyẹ ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lẹ́yìn 30 ọdún gẹ́gẹ́ bí Administrative General Secretary lónìí ọjọ́ 24 oṣù kìíní ọdún 2021. Ọpẹ́ pàtàkì sí Ọlọ́run Ọba, ìyàwó àti ọmọ alálùbáríkà tí Ọlọ́run fi ṣèkẹ́ wọn, àti ìkíni pàtàkì sí ọ̀gá wọn Sam Olúgbádébọ̀ Olúmẹ́kun fún àtìlẹ́yìn wọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn fún àdúrótì wọn ní gbogbo ìgbà.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ẹbí Aṣáde lọ́kùnrin lóbìnrin tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, ní pàtàkì bàbá wa Abdulrahman Adéǹlé Aṣáde tí wọ́n jẹ́ olórí ẹbí gbogbo ọmọ Aṣáde pátápátá nílé lóko àti lẹ́yìn odi, ọlọ́ba lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àwọn náà ni wọ́n tún jẹ́ olórí ẹbí wa ní ìdílé ọba ní Ìwàyè Agogo. Mo kí wọn púpọ̀, Ọlọ́run bá fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà rẹ̀. Wọ́n ṣe púpọ̀, bàbá gidi ni wọ́n. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi Abdullahi Adédìran Aṣáde, àwọn náà ni wọ́n tún tẹ̀lé bàbá. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín pátápátá, ẹ ṣé púpọ̀, Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Àti bọ̀dá mi Daoud Aṣáde, gbogbo yín pátápátá ni mo kí o, lọ́kùnrin lóbìnrin, ẹ kú àdúrótì. Kò sí ohun méjì ju ọpẹ́ lọ. Ìkan ni kó o gbé nǹkan sílẹ̀ kó ló fẹ́ ṣe, ìkan ni kó o ríyàn, pàápàá lásìkò tá a wà yìí. Àwọn èèyàn wá dìde láti Ìbàdàn, wọ́n dìde láti Èkó, wọ́n dìde láti Àkúrẹ́, wọ́n dìde láti Ìpókíà, àwọn tó wà lábẹ́òkúta, àwọn tọ̀yọ́, gbogbo wọn rẹpẹtẹ bẹ́ẹ̀, àti láwọn ibi iṣẹ́ wa tí gbogbo wọn tí wọ́n rọ̀gbà yí mi ká, àti láti ilé àná mi nísẹ́yìn ni, lọ́yọ̀ọ́ ni, gbogbo wọn ni wọ́n wà níbí. A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ wọn. Mo dúpẹ́ púpọ̀ pé ẹ ṣe tí ẹ fi ayẹyẹ yìí tẹ́ ẹ fi yẹ́ mi sí. Èmi ò jẹ́ nǹkan kan o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́dọ̀ yín pé ẹ kà wá kún nǹkan kan tẹ́ ẹ sọ pé kẹ́ ẹ fi ìjókòó yìí yẹ́ wa sí. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run á ṣọ́ ilé láyọ̀ àtàlàáfíà, àá sì máa ríre bára wa ṣe o.
Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún láyé, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé o. Happy birthday, Prince Ganiu Adelani Aṣáde.
Mo kí àwọn tí wọ́n ń wò wá o pé wọ́n ṣe wọ́n kú dìde o, ire á kárí o. Àwa náà, àwọn náà tán bá fẹ̀yìntì, wọn ní fẹ̀yìntì sínú wàhálà o. Mo dẹ̀ wá gbàdúrà fún bọ̀dá mi tó ń fẹ̀yìntì lónìí, torí èmi lọ lọ́wọ́ ọ̀tún ẹ̀, àwa kánkọ̀ọ̀sì ẹ̀ rèé. Orúkọ mi ni Princess Alaba Májẹ̀kódùnmí ní Akínlẹ̀yẹ, torí a jìjọ lọ sí secondary school ni, ó sì nà mí èyí ẹ̀ ní secondary school. So àjìjọ máa ń lọ láàárọ̀ ni, àjọ ṣe kékeré nínú yàrá kan náà, àjọ ṣe kékeré ni, àdẹ̀jíjọ even gan táwọn family bá fẹ́ sọ wá ní èmi ní campus ẹ̀, èmi ní ọlọ́wọ́ ọ̀tún ẹ̀. Tí wọ́n bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n á ní kí wọ́n lọ pè mí wá, wọ́n á ní kí tí n bá ti sọ sí, kò sí problem. Inú mi dẹ̀ wá dùn lónìí pé ọjọ́ èní ó bá wa láyọ̀ àti àlàáfíà.
Okay now, Alhaji Tinjo, Professor Yemi Ọ̀kẹ́dà, torí Ọlọ́run. Tá a bá sọ nípa gbajúgbajà agbẹjọ́rò, àwọn dà? Professor Yemi Ọ̀kẹ́, àwọn dà? Ṣọ́ọ́tì ń bọ̀, bàbá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Màmá, ẹ kú oríire. Gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, bó ṣe rí náà nìyẹn, níwọ̀n bá gbà tẹ́lẹ̀ fẹ́ tí mo rí. Torí pé èèyàn dáadáa ni ó dẹ̀ ṣe rí àwa ṣe ń sọ. Nǹkan tó máa jẹ́ kí dáadáa tẹ̀ ṣe kó yí padà di nǹkan mi ẹ̀ lórí. Èṣù èèyàn, èṣù ọkùnrin wọn ní báyìí níwà wọn ní báyìí náà ní ọ̀pọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. So gẹ́gẹ́ bí iṣẹ́ tó ní pé kí wá ṣe, 50 ni bàbá gbé. Ẹ jọ̀ọ́, ẹ máa gbà mí láyè, mo máa bẹ̀rẹ̀ sí kà láti 1. Tí bá ti dé 60, 60 rádà, 60, 60, ẹ wá bá mi gé àkàrà yẹn. Ení, 10, 15, 20, 30, 35, 40, 45, 50, 55, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60.
Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you.
Thank you very much. Adúpẹ́ fún Ọlọ́run gbogbo ẹ̀ ti lọ. Ọyẹ́ dìde kí gbogbo wa ká dìde lẹ́ẹ̀kan náà ká wá kọrin happy birthday to you. Birthday to you. Birthday. Long life and prosper. Hip, hip, hip! Hip, hip, hip! Thank you very much. Alhaji, ẹ lọ jókòó àbí kí n tiẹ̀ sáré rọ̀ṣì gbogbo ẹ̀ ní ẹ bá bọ̀ Alhaji. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbé ẹ̀bùn wá fún Alhaji, ẹ ó yẹ máa gbé bọ̀ lọ́wọ́ iwájú báyìí. Ẹ Alhaji, vote of thank, báwo nínú yín tiẹ̀ ṣe dùn tó lọ́jọ́ ìní? Torí pé à January yìí tá a bá kà, ẹ jẹ́ jókòó, ẹ jókòó, ẹ jókòó, kò sí wàhálà. Gbogbo ẹni bá gbé ẹ̀bùn wá, ẹ máa gbé bọ̀ lọ́wọ́ iwájú báyìí. Ẹ̀hẹ́n, bàbá fẹ́ ṣe vote of thank, báwo nínú wọn ṣe dùn tó?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Olúwa là á dúpẹ́ fún. Olúwa lọ́pẹ́ yẹ. Ọba tó fi wá sínú ìyá wa nígbà tí a ò mọ̀. Ọba tó tún ní kí a délé ayé nígbà tá a tún mọ̀. Ọba tó wá ní kí àtìyá àti bàbá kí wọ́n máa tọ́ wa títí dìgbà táwa náà fi wá mọ ọwọ́ ọ̀tún sí òsì. Ọba náà là á dúpẹ́ fún. Ọlọ́run má ṣe ìgbọ̀npẹ́ wa. Lẹ́yìn èyí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ẹbí Aṣáde ní Ìwàyè Adódó, agboolé Ìwàyè Adódó, ìdílé ọlọ́ba ni wá. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa nílé tí ẹ ti bá a lọ níbi ayẹyẹ ọjọ́ ìbí Prince Ganiu Asade, ẹ̀yin náà ti rí pé dáa kí èèyàn máa ṣe dáadáa lẹ́nu iṣẹ́, nítorí pé wọ́n sọ wípé ìwà rere náà ni ẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Prince Asade, wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lónìí, àwọn èèyàn sọ̀rọ̀ nípa wọn. Wọ́n ṣe ayẹyẹ ìfẹ̀yìntì, àwọn èèyàn sọ̀rọ̀ nípa wọn.
Bàbá wa tó kúnlẹ̀, Abdulrahman Adéǹlé Aṣáde, bàbá bíi bàbá ni wọ́n o. Láti kékeré ni wọ́n ti mú wa lọ́mọ. Ẹ rí pé ìkan náà ọ̀rẹ́ mi sọ lẹ́ẹ̀kan, ó ní mo kúrú, ó ní mi ń ga, ṣùgbọ́n ní mo máa ń gbá bọ̀. Ìyá wa kan wà níbí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaja Arafat. Ẹ dákun màmá mi, ẹ má bínú pé mo pè yín lórúkọ, mo fẹ́ kẹ́ ẹ dìde kí wọ́n rí Alhaja Arafat Aṣáyẹ. Ìyáálé bàbá wa nìyẹn o. Akúrú akúrú ni wọ́n máa ń pè mí. Màmá, ẹ jókòó, ẹ ṣe mà. Kí ni wọ́n ń pè lákúrú? Ẹni tí ò ga. Ṣùgbọ́n láti primary 3, primary 4, bá a ṣe kúrú tó yìí náà láti wọ school team ní primary school. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti àwọn sọ wá di captain. Àti kúrò ń bẹ̀, àwọn modern school, àti gbá bọ̀, àti secondary school, àgbá bọ̀. Ìdíje àkọ́kọ́ tí District High School àti Muslim Progressive High School Òkè Ọ̀nà tí a fẹ́ gbá ní pápá ìṣeré modern school ní Kòkíá. Ọ̀rẹ́ mi wà ní Òkè Ọ̀nà Muslim Progressive High School, ọ̀rẹ́ mi pàtàkì ní Akeem Maliki. Èmi sì wà ní District High School. Òun gbá náà fún àwọn ikọ̀ tiẹ̀, èmi náà ń gbá náà fún kọ́ mi. Wọ́n pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, góòlù àkọ́kọ́ Tí a kọ́kọ́ máa rí Abdulgani Adélani Aṣáde olóṣùwà, alhamdulillah. A ní ẹ̀gbọ́n kan wọ́n pè ní Èjìbò, òun gan ó máa ń kábọ̀ dáadáa. Ó sáré pè mí sí ẹ̀yìn ni, ó fún mi ní sísì owó ìgbà yẹn láti sọ pé káre bọ́ọ̀lù náà la gbá títí ìgbà tá a dé NYSC, aláfẹ́ wọ tíìmù NYSC. Ibẹ̀ ni wọ́n ti kọ́ wa lẹ́sẹ̀, wọ́n má jẹ́ kẹsẹ̀ wa kú. Báyìí tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ara gbọ́dọ̀ bọ́ọ̀lù. Ṣùgbọ́n mo fẹ́ràn láti máa wò bọ́ọ̀lù. Tí orí mi bá ti ń hóye, tó bá ti rẹ̀ mí, ẹ ṣáà ti gbé àwọn tó ń gbá bọ́ọ̀lù. Ìyá tó wà níbi tí mo tó bá sọ̀rọ̀ fún mi ní dá wọn lóhùn mọ́, ẹ ṣáà fún mi lẹ̀ títí títí fáǹṣẹ́ sílẹ̀ mi. Ìyàwó mi náà mo sọ di fáǹṣẹ́ sí, èmi kọ́ mo tiẹ̀ sọ́dà, òkú rẹ̀ di fáǹṣẹ́ sí. Alihamdulilayi. Ìgbà tó lọ́hùn wá ṣe tá a wá kúrò lórí tẹlifíṣàn kan, tá a wá di oní púpọ̀, àǹfààní bá dé. Tó bá ti di bọ́ọ̀lù, wọ́n máa gbá bọ́ọ̀lù tèmi. Tó bá ti di AM Yorùbá tí wọ́n máa ń tó bá ṣeré yẹn, ìyàwó á lọ wò ó. Tó bá di kíní kan, àwọn ọmọ á lọ wò ó. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó níbi tá a ti bẹ̀rẹ̀ lóòótọ́. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì dúpẹ́ lọ́dọ̀ àwọn òbí tá a ní tí wọ́n tọ́ wa. Wọ́n ní èèyàn tó bá fúnni nílẹ̀, òun ni ò fẹ́ ká kú. Ẹni tó fúnni lọ́mọ, òun ni ò fẹ́ ká jẹ àjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá mi àti ìyá mi o. Nílé Sọ́ọ̀lì Owólẹ́gbẹ́, Ìsẹ́yìn Orò ọmọ ẹgbẹ́, gbogbo yín ni mo kí o. Olóyè àti lẹ́nu lẹ́nu, ẹ dìde tilétilé, àwọn bàbá kan tó wà ń kalẹ̀.
Orúkọ mi ni Ọmọọba Adéwálé Aṣáde.
Àbúrò wa ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan o.
A jẹ́ àbúrò ìkan nínú àwọn àbúrò ọlọ́jọ́ ìbí.
Nígbà tí ẹ mọ́ mi lọ́ fún mi.
Mo jẹ́ ìkan nínú àwọn àbúrò ọlọ́jọ́ ìbí.
Ẹ bá wo fọ́tò àwọn ọkùnrin wa, ẹ ní bó ṣe rí pẹ́pẹ́ báyìí ni àtẹ̀mí.
Ọ̀rọ̀ pọ̀ tí mo lè sọ. Lákọ̀ọ́kọ́ nípa ọlọ́jọ́ ìbí. Ọlọ́jọ́ ìbí jẹ́ ẹ̀gbọ́n tó ṣe pé àlàfo tí ó wà ní àárín wa ó pọ̀ púpọ̀, àmọ́ a ní àǹfààní láti jẹ́ kí gbogbo wa ọmọ bàbá ni gbogbo wa lápapọ̀.
Àwọn ẹgbẹ́ mi tó wá láti INEC, ọ̀gá mi Sam Olúgbádébọ̀ Olúmẹ́kùn, wọn ò sí bí lóòótọ́, ṣùgbọ́n wọ́n wà bí o. Wọ́n ní kò sírú báwọn láwùjọ òkúta, wọ́n ní kò sírú iyọ̀ láwùjọ ìpẹ́. Èmi ò tí ì irú Sam rí o, ẹ gbọ́ mi, ọ̀gá ni wọ́n ṣùgbọ́n bàbá ni wọ́n. Títí a fi sọ̀kalẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n mú mi bí ọmọ ni, wọ́n dẹ̀ ṣe mí lọ́mọ. Àdúrà ni mo dẹ̀ ń ṣe fún wọn lójoojúmọ́, kọ́lá tiwọn náà máa lọ sókè. Bẹ́ẹ̀ bá ń wá ní ọ̀gá bíi Sam Olúgbádébọ̀ Olúmẹ́kùn ní kọ́ lọ wá o, ṣùgbọ́n irú wọn kì í pọ̀ o. Ọlọ́run á wà pẹ̀lú yín bàbá. Mo dúpẹ́ púpọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn alábàáṣe, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn ojúlùmọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n wá láti àdúgbò tí à ń gbé. Àwọn bàbá wa wà ń gbé, bàbá wa.
Torúkọ wọn tí wọn náà tún wá ń dá títí wọn àwọn náà fi wá ń ṣe 60 ọdún lénìí yìí. Àwa náà ń bẹ lọ́hùn báwa náà ṣe àwa náà ti ń ṣiṣẹ́ ìjọba báyìí, bá a ṣe máa ṣe táwa náà máa fẹ̀yìntì láyọ̀ àtàlàfíà tí wọ́n á lè ṣayẹyẹ báyìí fáwa náà, táwọn èèyàn á lè dìde tí wọ́n á lè máa sọ dáadáa nípa tiwa náà làwa náà ń ṣe. He is a very good role model. He is a role model. He is a mentor. He is somebody we continue to look up to. That's all I can say about Prince Adelani Asade.
Nígbàkúgbà tá a bá láǹfààní láti débi iṣẹ́ wọn, dáadáa náà sọ ń pa wọn. Tá a bá dádúgbò wọn tí wọ́n ń gbé, dáadáa náà sọ ń pa wọn. Ibi tán ti ń kírun, dáadáa náà sọ ń pa wọn. Àwọn tá a tún wá jẹ́ mọ̀lẹ́bí ńlé, dáadáa là ń sọ ń pa wọn. So you can see when it comes to moral standard, unity, management is just 100%. It's second to none. He's a good role model. I will continue to proud of him. That's it.
Ọlọ́run aṣọ ilé láyọ̀ àtàláfíà. Ọlọ́run á jẹ́ káwọn aríire bára wa ṣe. Àní láburú, àní rí bàjẹ́. Ọlọ́run bá ṣàánú wa, Ọlọ́run bá gbọ́wọ́ wa sókè, Ọlọ́run á gbórí wa sókè. Ó ń ṣe papọ̀ ní o, àti ti mùsùlùmí àti ti Christian. Ṣé ẹ rí i pé torí mùsùlùmí wà ní, Christian wà níbí? Ẹ ṣe púpọ̀, mo dúpẹ́ o. Ọlọ́run aṣọ yín délé o. Ẹ̀yin náà ẹ ṣerú eléyìí fọ́mọ o. Ẹ̀yin náà ẹ ṣerú eléyìí fúnra yín o. Láhàólà. Mo ń bọ̀. Mi ì mọ̀ bóyá mo ti sọ̀rọ̀ nípa ìyàwó. Ẹ kí lẹ fẹ́ kí n sọ? Ẹwẹ́nu ẹwẹ́nu ọkọ̀. Àwa kọ́, Ọlọ́run ni.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àwa kọ́, Ọlọ́run ni.
Orúkọ mi ni Ọmọọba Kamorudeen Adébáyọ̀ Ọlábísí.
Wọ́n máa pariwo.
Ẹ̀gbọ́n mi ni wọ́n jẹ́ and mo ti mọ̀ wọ́n tó jọ́ mẹ́ta. Is my mentor. Oníwà tútù ni, mi ì rí ẹ̀gbọ́n kó bínú rí. Èèyàn, in fact, ní gbogbo ọ̀nà, aláwọ̀ kó ṣe mí ní gbogbo ọ̀nà because ẹ̀gbọ́n wa náà jẹ́, àwọn ló mentor wa. And nígbà mo ti mọ̀ wọ́n, mi ì rí kí ẹ̀gbọ́n bínú rí. Èèyàn tó ń wá oríire fún àbúrò ni wọ́n. Tó jẹ́ pé gbogbo ìgbà náà máa advice wa, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, tẹ́ bá ṣe báyìí, ó máa rí báyìí. Gbogbo advice tán fún wa náà, alhamdulillah, òun ló jẹ́ ká wà níwọ̀nba ibi tá a wà lénìí.
Láti mẹ́fà táwa wà níbí, ṣáwa mọ́kànmọ́kàn ni.
Àdúrà mi fún wọn ni pé lásìkò tán retire yìí, a máa mọ̀ ọ́ sí dáadáa, ẹ̀mí gígùn, àlàáfíà ara, gbogbo èròǹgbà wọn lórí ara wọn, lórí ọmọ, lórí àwa tá a jábúrò àwọn, Ọlọ́run á bá wọn mú lọ sí ìmúṣẹ, àní wá wọn tì, ẹ̀mí gígùn, àlàáfíà ara, inshallah. Ẹ ṣeun.
Gbogbo àwọn tó ti ń pè wá lólè, a sì rí wọn mọ́. Géètì oró náà tí wọ́n ti tì, wọ́n ṣí. Táyà tí wọ́n ti ń sun tó ti tí wọ́n ti ń sọ ń bẹ̀, wọ́n paná. Iná ìjọba tó lọ, ó padà. Ọ̀gá ọlọ́pàá tó lọ, ó padà. Bàbá tó wà ní local government tó jẹ́ chairman, àwọn náà padà. Àwọn ẹgbẹ́ mi wá bí pé kí ló kàn ní sí ìbọn la fẹ́ gbà. Mo wá sọ fún wọn pé ọ̀nà méjì ló wọ Abẹ́òkúta láti ìlú Ìlaró, ọ̀nà ẹ̀yìn àti ọ̀nà tóóró, ìyẹn ọ̀nà pápá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gba ọ̀nà tóóró yìí, tí nǹkan bá ṣe wá, wọ́n á rí wa ń bẹ̀. Kí ẹ lè mọ̀ pé iṣẹ́ wa kì í ṣiṣẹ́ kékeré rárá. Wọ́n pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe o, àti Abẹ́òkúta o, a sì gbé result náà sílẹ̀. Ìkan lára àwọn Ọlọ́run ṣe náà nìyẹn. Ogun ní INEC o, mo dúpẹ́ èmi ti kúrò o. Gbogbo àwọn tó sì kú ń bẹ̀, Ọlọ́run á máa bá wọn ṣe. Torí arábìnrin tó wà níbí, gbogbo ìgbà tó bá ti di pé a fẹ́ dìbò, nínú àwẹ̀ ló máa ń wà. Ó máa yan àwẹ̀ fúnra ẹ̀ ni, a máa wá gbàdúrà. Ó dìgbà tí n bá padà bọ̀. Allahu Akbar, Allahu Akbar. Ìjọ kan ní ilẹ̀ Ìgbò, ó dàbí ogun. Gbogbo wa a ti wà nínú mọ́tò sẹ́gbẹ́, bóyá ká máa lọ, wọ́n níwájú ò dáa. Àwa náà sì rí wọn lóòótọ́. Bí fíìmù tá à ń wò yẹn ni o. A lè sọ̀kalẹ̀, a lè ṣe kọ́kọ́. Àwọn tọ̀hún náà sọ pé tí ẹ bá tún ẹ bọ́ síta. Ìgbà tó yá, wọn lọ́nà ṣí. Ṣẹ́ni bá a ṣe ń lọ, bẹ́ẹ̀ ni mọ́tò ń gbọ̀tún, bẹ́ẹ̀ ni mọ́tò ń gbòsì. Wọ́n ti kí mọ́tò wa ó fẹ́ dojú dé. Ẹni tó ń pe Jésù ń pe Jésù, ẹni tó ń gbà Nábì ń gbà Nábì. Mi ì ní parọ́ fún jẹ̀mú gba, ṣé kò ní tán síbi ilé ni? Ha! Ọ̀nà ìdìbò. Ẹ̀sìn rí INEC officials. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dàbí ogun ni. Bá a ṣe ń lọ, bá a ṣe ń lọ nìyẹn. Mo ń sunkún sínú ni. Nígbà tó yá, arábìnrin yìí béèrè lọ́wọ́ mi, torí bẹ́ẹ̀ ni birthday ẹ̀. Ó wá ní báwo ni? Mo láwọn dá mo ní happy birthday. Ṣùgbọ́n Adélàní Aṣáde sunkún sínú ni o. Mo ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun jẹ́ rí àwọn ẹbí mi lórí iṣẹ́ tá a ṣe yìí náà ni. A dúpẹ́, ọdún 13 la lò Ní ilẹ̀ Imo, a sì dúpẹ́ ìgbà tá a dé, a gbọ́ sọ̀kan nípa arábìnrin wa, a gbọ́ nǹkan tí ò dáa, kódà nípa àwọn obìnrin wa mẹ́ta àkọ́kọ́. A dúpẹ́, òun náà lọ́lọ́run lò tó ti lé mọ́.
Táwọn náà bá fẹ̀yìntì nínú iṣẹ́, kí ni wọ́n máa sọ nípa wa? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Tèmítáyọ̀ Mọ́nà Abọ́dé nínú mi jẹ́ láti kàn ní Kílárí Gbọ́ TV. Ẹ ṣeun gan, mo nífẹ̀ẹ́ yín. Mwah.
Gbogbo yíyẹ kó àdúró lójú ní fẹsẹ̀ àdúrà. New Genesis. Ọmọ olóòrè fẹsẹ̀ fẹsẹ̀ àdúrà. Ọmọ olóòrè Alpha Omega. Houston, Texas, Alpha Omega. Alpha Omega Promotion. Ìyẹn fẹsẹ̀ ní ìwọ̀n. Olóòrùn tiwa ló kọ́. Yóò alága tó ń kọ́ Alpha Omega. Ẹni bóyá ṣe lọ, òye fẹsẹ̀ tó tọ́lá, ayé àtijọ́. Bẹ́ẹ̀ni bá kọ́ mẹ́ta báyìí sílẹ̀ ní Kánádà. Láyé ọjọ́ sí ọlọ́pàá làwọn ọ̀run. Wàá tún fi $30 sí. Ajẹ́ 150. Ó ṣẹ̀ṣẹ̀ 100 Amẹ́ríkà ṣùgbọ́n nísìnyí báyìí. Ilé méjì. Ẹ̀rọ ìjẹ́ gbèsè láti bí ẹ̀rọ ìjẹ́ lọ sílé. Ẹ ṣe ń wà láàárọ̀ lọ́sàn-án. A máa tó ọwọ́ yìí a máa tó. Ẹ máa lò ẹ máa lọ lọ́wọ́ lọ́wọ́. Ẹ wá kéde òkòdélé. Délé méjì ìgbé sọ̀rọ̀ ó ṣe àgbà owó òkè àgbà owó òkè ṣe ìgbẹ́. Alpha Omega Promotion.
Ó dàgbò